Ní.
Aláké, bàbá wa dáadáa, bàbá tí wọ́n ṣe dáadáa fẹ́mi púpọ̀ ni.
Hayyakumullah.
A sì gbọ́dọ̀ gbàgbé wọn.
Hayyakumullah.
Lórí pé ìlú Ẹ̀gbá yìí, mo lo 20 ọdún bẹ̀ tó pé kí n tó di ìmáàmù l'Ógbómọ̀ṣọ́.
Abẹ́òkúta bìládùn sọ́ọ̀lìhìnà.
Àsọ̀bí àlàáfẹ́ arówó náà.
Wọ́n fi sàlámà tó wákàtà sòróró. Wọ́n fi sàlámà tó wákàtà sòróró.
Ọba wa lórí wà fi á ṣùgbọ́n dà bẹ́ẹ̀ náà. Fẹ́ẹ́ rí ọba wa Aláké gbogbo Ẹ̀gbá.
Hayyakumullah.
Ní 2014 tí mo fẹ́ wé láwà ní ìmáàmù Àdìám ní Abẹ́òkúta.
Hayyakumullah.
Àwa lọ bá bàbá wa Aláké pé a fẹ́ lo inú pálásì wọn, á wé láwà ní bẹ̀.
Hayyakumullah.
Bàbá wa ní nínú ọgbà mi yìí, a ní bẹ́ẹ̀ ni, kí lẹ fẹ́ ṣe láwà ní ta ní òwe orí yìí náà wọ́n wé sí.
Hayyakumullah.
Bàbá láwọn yọ̀ǹda láì gba kọ́bọ̀ lọ́wọ́ wa.
Abẹ́òkúta bìládùn sọ́ọ̀lìhìnà.
Tó bá sì mọ pálásì Aláké dáadáa, ẹ mà tó béèyàn ọba lò ó, àkọ́kọ́ wà àkọ́kọ́ mọ èèyàn tó nípọ̀n tó lè kánná àkọ́kọ́ nu, ẹlẹ́ẹ̀kejì ó sì san owó tó nítumọ̀. Àwa ò wá mọ èèyàn tó nípọ̀n tó lè kánná, àwa náà la kó ìfọ̀n àti èékánná wa lọ bẹ̀. Bàbá wa Aláké ò wá sọ pé èékánná wa yóò tó èékánná, ìfọ̀n wa yóò tó fọ̀n, wọ́n yọ̀ǹda láì gbowó lọ́wọ́ wa.
Abẹ́òkúta bìládùn sọ́ọ̀lìhìnà.
Ó di 2020, mo tún fẹ́ wé láwà ní Ìpòrò Aké gẹ́gẹ́ bí ìmáàmù àgbà fún gbogbo Muslim community Ìpòrò Aké, tó ṣe pé ńgbà Aké ti wà ń bẹ̀, ẹ ti mọ̀ kó ti kó Aláké náà mọ́ra.
Hayyakumullah.
Ó ti kó káńsù mọ́ra, Abẹ́òkúta South ó kó mọ́ra.
Bẹ́ẹ̀ni.
Mo tún wá fẹ́ wé láwà ní Sheikhul Islam gbogbo lẹ̀ kóró lápapọ̀.
Hayyakumullah.
Lọ́dún náà lọ́hùn ní 2020, àtúnwá lọ bá bàbá wa Aláké, wọ́n ní lẹ́ẹ̀kejì alẹ́ lẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹ wá ń jẹ èlò alẹ́ bẹ́ẹ̀ ni, kí lẹ fẹ́ alẹ́ lè tá a fẹ́ ṣe yìí, a fẹ́ lónú pálásì, nínú Centenary Hall la fẹ́ lò. Wọ́n láwọn èèyàn tí wọ́n pọ̀ pọ̀, ariwo àdẹ̀kọ́ àfẹ́ kí wọ́n máa da baba láàmú láàfin.
Hayyakumullah.
Èèlò náà wá ní bẹ́ẹ̀ mú wa ní tó káńsù sọ pé ká lọ mú iye báyìí iye báyìí wá. Ó yá, ẹ lọ sọ fún wa ní káńsù pé ẹ ti dọ́dọ̀ mi, wọn gbọ́dọ̀ gbowó lọ́wọ́ yìí.
Abẹ́òkúta bìládùn sọ́ọ̀lìhìnà.
Bàbá wa Aláké, wọn ò tún jẹ́ kí káńsù gbowó kankan lọ́wọ́ wa. Kọ́bọ̀ tàbí lọ Centenary Hall láké.
Wàfí sàlámà tó wákàtà sòróró.
Bàbá wo ìlú Ẹ̀gbá nínú àwẹ̀ yìí tá a wá ṣe wáàsí, tá a wá kí Aláké, ajé ọ̀hún ni. Àwọn èyí sì ń ṣabara mú orin jẹ torí báwo ìṣàrọ̀bà fún.
Wàfí sàlámà tó wákàtà sòróró.
Bàbá wa Aláké, Ọlọ́run jẹ́ ó dáa fún wọn.
Àmín.
Tí tó pera rẹ ní tó pera tó wá ní wọ́n ń rí ọ́fín, ìwọ ni kó owó tó ṣe tó fi da láàrífín, torí pé èèyàn bá sògbàdo mọ́dé kò lè da láwàdà adìẹ.
Hayyakumullah.
Torí bẹ́ẹ̀, mo kí bàbá wa Aláké gbogbo Ẹ̀gbá.
Kábíyèsí o.
Lẹ́yìn náà, bàbá wa ìmáàmù àgbà fúnlùú Ẹ̀gbá, ẹ má bínú o.
Adamallahu hayatahu.
Ọmọ wálé ni o.
Bẹ́ẹ̀ni.
Ọba sọ pé ẹ̀rí ó tó pinlẹ̀ lọ́mọ wálé yẹ́ ẹni pé ìlú bàbá ẹ̀ ló lọ, that is your own funeral.
Hayyakumullah.
Ìyẹn ò ká wá wàhálà tí ẹni yẹn. Ìtẹ́ wí lèsì kò jẹ́ nǹkan. Ẹ bá tún wí inú àwẹ̀, ẹjọ́ yìí nìyẹn máa wí bẹ́ẹ̀ káàkiri.
Abẹ́òkúta bìládùn sọ́ọ̀lìhìnà.
Ìmáàmù àgbà fún gbogbo Ẹ̀gbá, bàbá wa Báńgbọ́lá, bàbá mi dáadáa, bàbá àlùbáríkà.
Hayyakumullah.
Bàbá tó fà mí mára, tó sọ mí dọmọ. Nígbà tá a fẹ́ wé láwà ní ti àdíàm ní 2014 tá a fẹ́ wé láwà ní. Bàbá wa Ọ̀rúnṣolú, Àwọn ni wọ́n ń bẹ ń gbẹ̀ngbà náà lọ́hùn gẹ́gẹ́ bí ìmámù àgbà fún gbogbo Ẹ̀gbá. Bàbá wa ìmámù Ẹ̀gbá tòní wọ́n ń bẹ ní olórí láti bí ńgbà náà.
Hayyakumullah.
Ṣé ẹ sì mọ̀ pé bàbá wa ìmámù Ẹ̀gbá tòní, tẹ́rítìrì tí wọ́n ní Ìkóró Aké níbi tí mọ́sálásí wà. Àwọn èèyàn wá lọ bá bàbá pé àtọ̀húnrìnwá kan ló fẹ́ jẹ ìmámù.
Hayyakumullah.
Èmi làtọ̀húnrìnwá yẹn o. Wọ́n látọ̀húnrìnwá ló fẹ́ jẹ ìmámù. Wọ́n rìn lọ́dọ̀ bàbá ìmámù Ẹ̀gbá, wọ́n ṣe oríṣiríṣi. Ń gbòòrò yá, bàbá wa Báńgbọ́lá ní kánìṣó lọ́dọ̀ bàbá ìmámù Ẹ̀gbá. Wọ́n ní ẹni tó fẹ́ jẹ ìmámù ni àwọn adé ti fọwọ́ sí bàbá ẹwé níláwàní.
Hayyakumullah.
Dédé wọn bá fẹ́ kó ṣe á ṣe. Dédé wọn bá fẹ́ kó ṣe Á ṣe.
Á ṣe.
Bàbá dẹ̀ sọ gbogbo tó fẹ́ ká ṣe, Ọlọ́run sì ní á ṣe. Ní bàbá wa ìmáàmù Ẹ̀gbá tànà, bàbá Ọ̀rúnṣolú náà fi wé mi ńlá wà ní ìmáàmù àjíyá.
Abẹ́òkúta bìládùn sọ́ọ̀lì náà.
Ìyẹn tó wá kéré ìgbà tí mo wá fẹ́ wé láwà ní ìmáàmù Òkòrò Aké, ṣe mọ̀ pé ẹ̀ ti mú ìlú lọ́wọ́.
Hayyakumullah.
Gbogbo àwọn kan ní Kòró Aké náà bá dìde, ọba ọlọmọ Ògbómọ̀ṣọ́ ló ṣe lè jẹ ìmáàmù ní odidi Ìkòrò Aké? Ṣé ẹ sì mọ̀ pé bẹ́ẹ̀ bá ti jẹ ìmáàmù ní Ìkòrò Aké, ó ti wà nínú olóyè Ẹ̀gbá nìyẹn. Ó ti wà nínú olóyè Ẹ̀gbá. Á wá lọ tò bóyá ẹ̀rù ń bà wọ́n pé ó lè máa sún kó sún kó sún díẹ̀díẹ̀ nísìnyí. Ó kàn dì mọ́mú Ẹ̀gbá ńjọ́ kan, ẹ̀rù bá bà wọ́n, wọ́n ní ẹ má wé láwàní.
Abẹ́òkúta bìládùn sọ́ọ̀lì náà.
Ìmáàmù Ẹ̀gbá tòní wọ́n tún dúró pé rárá o, òun ni mo fẹ́ kó jẹ́. Kódà mo tún fi ṣe ṣéwùl Ìsìláàmù gbogbo lẹ̀ kóró kẹ́ ẹ lè mọ̀ pé kì í ṣàṣìṣe.
وفيها سلامة وكذا سرور.
Ìmáàmù Ẹ̀gbá tòní, àwọn wọ́n ti di ìmáàmù Ẹ̀gbá jọ́ náà lọ́wọ́. Àwọn ni wọ́n wá wé mi ní láwà ní ṣéwùl Ìsìláàmù gbogbo lẹ̀ kóró àti ìmáàmù Ìkóró Aké.
وفيها سلامة وكذا سرور.
Òwe kan wá wà tí wọ́n máa ń pa lẹ́gbàá tí mo fẹ́ mi gbà pé kò rí bẹ́ẹ̀.
Hayyakumullah.
Òwe yìí náà máa ń pa òwe yẹn kó lẹ̀. Wọ́n ní Ẹ̀gbá yìí gbára wọn á bèbè àjèjì.
Tóbi àjèjì.
Wọ́n ní Ẹ̀gbá yìí gbára wọn á bèbè àjèjì.
Hayyakumullah.
Àwọn Ẹ̀gbá tó ṣe pé wọ́n ọ̀rọ̀ yẹn ti yé gbogbo àwọn ọmọ Ẹ̀gbá o.
Hayyakumullah.
Ṣùgbọ́n torí àwọn ọmọ Ẹ̀gbá kan tí wọn ò mọ̀wé bí àwọn mo rò bó ti yé ní ìsìn.
Hayyakumullah.
Òun lá jẹ́ ká ṣe kí ni o, ká ṣàlàyé ẹ̀.
Ọlọ́jà rí pẹ́.
Wọ́n ní àwọn Ẹ̀gbá tó ṣe pé wọ́n máa ń gbára wọn. Ká tó wá sọ ẹni tó jẹ́ àjèjì. Ìtẹ́mi mọ̀ nípa Ẹ̀gbá kò rí bẹ́ẹ̀, owó yẹn ẹ parẹ́.
Hayyakumullah.
Àwọn Ẹ̀gbá kan tẹ́mi mọ̀ wọn yìí gbára wọn. Wọ́n wá wò pé àwọn tó ń gbára wọn ká tó máa ṣàjòjì. Àjòjì lèmi láàrin wọn.
Hayyakumullah.
Àjòjì ni mí láàrin wọn. Bàbá wa Aláké gbogbo Ẹ̀gbá tó ń tìjájòjì mi, wọ́n sọ mí dọmọ.
Alhamdulillah.
Bàbá wa ìmáàmù gbogbo Ẹ̀gbá tàná àti tòní tó ń tìjájòjì mi láàrin wọn, wọ́n sọ mí dọmọ. Ẹni tó wá yàyàn lẹ́ni pé bí a ti jọ́ mọ, wọ́n wá láì jọ mọ́ ń bẹ̀ ẹ̀yẹ nu Ọlọ́run.
Alhamdulillah. Hayyakumullah.
Ó wí mọ́.